Ọ̀gá, àbúrò mi mo wá rí yín fún ọ. Ṣe rí ọmọ yìí, Ọlọ́run má ṣe lásán ní lẹ́nu ọmọ ni. Bí kó máa káwọn èèyàn mọ́nú igbó, kó máa káwọn mọ́ balùwẹ̀. Mo dẹ̀ wò ó pé ọwọ́ tó dilẹ̀ lè ṣe ránṣẹ́.
Lélẹ̀.
Bóyá bó tiẹ̀ jẹ́ pálẹ̀ kẹ́ bá máa kọ́ kó tó dín kó máa sọ mí lórúkọ tí ì ṣe tèmi. Ọ̀gá yín là ń bá wí.
Wọ́n ń gbọ́.
Mò ń gbọ́rọ̀ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ ẹ sọ kankan sí nǹkan tí mo sọ.
Ẹ ṣe funfun. Bá mi dá wọn lóhùn.
Òkè ó fẹ́ kọ́ṣẹ́, owó ni ẹ lọ mú wá lẹ́yìn owó, owó ló ti kù.
Owó ló máa fi mọṣẹ́ ni.
Tẹ́lẹ̀ nǹkan owó ni.
Bí èlò la wa máa wá mú wá?
Ibi tọ́rọ̀ wà gan nù. Owó tí ó sọ pọ̀ o.
Ó pọ̀, ó pọ̀.
Ó fẹ́ ṣe graduation.
Yóò gba fọ́ọ̀mù.
Ó ní.
Yóò sanwó ẹ̀kọ́ṣẹ́.
Èjì.
Yóò wá ra gbogbo nǹkan fún àwọn tó bá níbí, àwọn ọmọọṣẹ́. Lẹ́yìn ìgbà náà, ṣe rí ọmọ tẹ́ mú wáyé, ọmọkọ́mọ ni, torí ẹ tọ́ pé ó ń ṣèṣekúṣe káàkiri.
Bẹ́ẹ̀ni, ó ń ṣe.
Yóò wá sọ àsánlẹ̀.
Àtàwọn tó ti fírí ọ̀gá, àwọn tó ti fírí tán ti lọ, gbogbo wọn lápè tá a ra nǹkan fún.
Ọ̀rọ̀ lẹ́ṣin funfun sọ.
Kò wá tán síbẹ̀ o. Eléyìí bó ṣe wà yìí, kó tó lè gbarin iṣẹ́ mú yóò tó oṣù 6. Yóò dẹ̀ ti sanwó ọjọ́ tí ò ní wá bí iṣẹ́.
Tí ó tún ní wá bí iṣẹ́.
Yóò san.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ibi fún. Kó má pọ̀ ṣáà máa wà nílé dábí èlò wà ní fọ́ọ̀mù.
5,000 lè yún torí pé ó jóun.
5,000.
Lágbára Ọlọ́run, 5,000 ni kò dín kankan torí pé ó jóun.
Ṣé ó kéré?
5,000.
Ṣé ó kéré?
Ẹ ìyá àgbà bẹ́ẹ̀.
5,000 náà dá.
Tẹ́ bá ti wá ní 5,000 lọ́wọ́ tẹ́ ṣe wáyé, ẹ máa mọ́ ọmọ yín lọ. Ṣùgbọ́n tẹ́ bá ti ní 5,000, ẹ jọ̀ọ́ dúró.
Ẹ wá jọ ọ̀gá, ẹ jẹ́ dúró tì mí lé. A máa wá owó àpapọ̀. Ẹ jẹ́ ó ṣàdúró lé.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, èmi gbà lọ kábọ̀ o, èmi gbà lọ kábọ̀ o, iṣẹ́ ló fẹ́ wá kọ́ o.
Ọ̀la ọ̀la ní kẹ́ fún wa.
Kò gbọ́dọ̀ jọ lọ́lọ́ o.
Ọ̀la ni.
Kò gbọ́dọ̀ ju ọ̀la lọ o.
Kò sí wàhálà.
Lẹ́yìn ọ̀la kò sọ̀rọ̀ o.
Ẹ wá mọ̀ gbọ́ o, èmi burú o. Ẹ bèrè mi gbogbo gáràjì tọmọ yín bá ṣe mọ̀nàmọ́ná.
Òun náà ti
Ẹ ń padà bíi ti ayé ẹ̀ tí ó straight ni.
Yóò ń gbọ́ bẹ́ẹ̀.
Ẹ sọ fún un.
Olúwa dá mi láre.
Ọ̀gá ṣíṣà máa mọṣẹ́ ṣá.
Ó kù inú kún sẹ̀lẹ̀ owó ẹlẹ́dàá. Dá mi láre. Ó sọ yìí. Ìwọ náà ti lábúrò mi. Ọmọọṣẹ́ ti dé lẹ́yìn ẹ̀. Ọmọọṣẹ́ rẹ̀ rè.
Ṣé àwọn òbí dọ̀pọ̀ ẹ̀mú?
Ẹ ó sọ rẹ̀ ẹ ọmọ tó ṣe báyìí. Gbogbo àwọn irinṣẹ́ wa, gbogbo ibi tó yẹ tó bá yẹ kó jẹ̀ sí, ọ̀yá mú lọ bẹ̀.
Pátápátá.
Rárá ọ̀gá, ẹ mọ̀jọ́ ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kè é mówó wà. Ẹjọ́ kọ́kọ́ yẹn pa lóko kan tá à ń ṣe ń dá lọ́wọ́, kó bẹ̀rẹ̀ láti bí oko ríro. Tó bá dọ̀là tán bá mówó wá.